Ọmọ ènìyàn kan tún máa wá ṣerú àdúrà bẹ́ẹ̀. Ó ti gbàgbé pé ọmọ ènìyàn lòun, àdáhùn lẹ́ni tó pé ní bá ní àròjinlẹ̀ kò ní bá wọn ṣerú àdúrà bẹ́ẹ̀. Kọ́mọ ènìyàn máa sọ fọ́lọ́run wípé ìwà òun ni kọ́lọ́run lò kó fi dáhùn lẹ́jọ́. Ó ti gbàgbé pé ọmọ ènìyàn lòun, ìwà rẹ̀ èwo ló dà, èwo ló ṣe rí tó dà lójú ara tiẹ̀ náà tó ń fi ní ìwà nìní kọ́lọ́run fi bá ẹ lò. Èèyàn kan ṣoṣo Al-Qur'ani sọ fún wa pé ìwà rẹ̀ dáa. Wa innaka la'ala khulqin adhim. Níra nábì wọ́n ni ìwà rẹ̀ dáa jùlọ. Èyí tó ṣe ní tí ń fi ẹ́ lọ́kàn balẹ̀ pé ìwà rẹ̀ dáa ni, tá a bá tú kalẹ̀ fún ọ, ó rí pé ohun tó ṣe nì náà àìdá náà ni. Àdámọ́ta àdámọ́mọ ènìyàn náà ni pé kó má pè é. Àádọ́mọ ènìyàn kan kó pé rí láyé. Sàárà tó ṣe tí ń dùn ẹnu ni pé a ó ti ṣe dáadáa síwájú Ọlọ́run, tá a bá tú òun náà fún ọ, ó rí i pé àìṣe tó ló ṣe, àṣekù ló ṣe, ó ṣàṣetán. Ìwọ tó mú olórí owó Nàìjíríà fi ṣe sàárà ní oṣù tá a wà yìí, ẹ rí i pé ẹni tó fi ₦1,000 ṣe sàárà ní oṣù tá a wà yìí, ẹ rí i pé dáadáa kan lòun náà ṣe. Inú tiẹ̀ náà máa wá dùn pé èmi náà ṣiṣẹ́ olóore ní oṣù tá a wà yìí. Yóò wá ní kọ́lọ́n kó fi ìwà òun kó fi dáhùn lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni, ìwọ tó fi ₦1,000 kalẹ̀ yìí, ó lágbára àti fi ₦10,000 kalẹ̀. Ọlọ́run náà wá wò ó pé èmi náà fẹ́ fún ẹ ní ₦1 million. Àmọ́ àdúrà tó ṣe náà ní pé kí n fi wà rẹ dá ẹ lẹ́jọ́. Ọlọ́run wá fún ọ náà ní ₦100,000. Torí kí ni? O ò ní kọ́lọ́run ṣe bọ́lọ́run ti tó, o ní kọ́lọ́run bá kó bẹ́ẹ̀ lò bí wọ́n náà ti ṣe ni. Kò sí nǹkan tẹ̀dá ṣe láyé tó dáa. Ọlọ́run dá wa lẹ́nu tó pé. Ká máa wá sọ fún Ọlọ́run pé ìwà wa ni kò fi dá wa lẹ́jọ́. Àdúrà tó kù díẹ̀ káàtó ni. Bó o bá ń ṣe tẹ́lẹ̀, jìnnà sí i. Irun tọ́lá ní akí, ṣé bó ti ní akí là ń kí. Kódà ẹni tó ń farabalẹ̀ kí jù lórí irun rẹ̀ tí ń lo 2 hours lórí rákà kan, òun náà ò kí bọ́lọ́run ti fẹ́. À ń gbìyànjú ni, a lè ṣe bọ́lọ́run bá ti fẹ́. Ohun tó bá máa tọrọ náà ni wípé kọ́lọ́run kó forí gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ kó fi jìn ọ́. Kó wá wo bóun ti tóbi tó ná ọ láàrẹ̀, òun ni kó fi sórí ọwọ́ rẹ̀ fún ọ. Kó má wo bí wọ́n ti rí, torí pé èèyàn abara nìwọ, ẹlẹ́ṣẹ̀ nìwọ. Ọlọ́run wò, má wò wá mi, má wo bí mo ti rí kó o tó ṣoore fún mi. Ọlọ́run, wo bí wọ́n ti tóbi tó ná ọ láàrẹ̀, wo bá mojúkò rẹ ti tóbi tó, òun náà ni kò fi ṣòro ọwọ́ rẹ̀ fún mi. Li anna rahmataka wasa'at kulla shay. Ìkẹ́wọ̀ Ọlọ́run bá tóbi jù